Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A mọ̀ọ́mọ̀ dá àti gbé àwọn fídíò yìí jáde dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa wí, kí gbogbo ènìyàn kí wọ́n fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ní wákàtí yìí. Orílẹ̀-èdè Nàìjíríà ó nílò àdúrà tó yọrantí. Èmi Olúwa mi kò yí ọ̀rọ̀ mi padà o, nítorí wípé bí irọ́ bá lọ fún 20 ọdún, ọjọ́ kan ṣoṣo ni òtítọ́ yóò bá. Kì yóò sí ìdìbò bí ìtàjẹ̀sílẹ̀ bá ń tẹ̀síwájú. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ìránṣẹ́ mi, bí ìtàjẹ̀sílẹ̀ bá ń tẹ̀síwájú, ìdìbò ní wáyé o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dùgbẹ̀dùgbẹ̀ ni yóò já, dùgbẹ̀dùgbẹ̀ ńlá yóò já. Mo ti mẹ́nu bà ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ rí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí YouTube channel wa, Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.